Ẹ jẹ́ á kíra wa, ká kíra wa ọmọ Yorùbá. Ẹ jẹ́ á bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa pa pa, Yorùbá dé dé dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, ká fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Ọjọ́ 10 oṣù 10 sẹ́fẹ̀ gbọ́. Lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Ọmọkẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù 10 tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Kóìkí Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Jàdùbí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Yo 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 yo, Yorùbá yo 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 bí iná alẹ́, Yorùbá rúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yo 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 yo, Yorùbá Yorùbá rororo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ṣe. Yo yo Yorùbá ronú. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV pápátá níbikíbi tẹ́ ti wò mí káàkiri Amẹ́ríkà, ní London, ní UK, ní gbogbo ẹ̀. Mo kí gbogbo yín pápátá. Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Ìwọ tó wá ń darapọ̀ mọ́ mi lórí ètò, bá mi pín ètò yìí, kò ní bàjẹ́ fún ẹ. Mo tún gbé tuntun délé ní ó mọ̀ mí, mo gbé tuntun dé. Óyá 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 óyá, ẹ jẹ́, you know, as it is, ẹ jẹ́ ká tún jọ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé èmi ò ní rí kèmí má sọ. Tí n bá dẹ̀ máa sọ, mo máa sọ òtítọ́ ni. Lórí ètò lẹ́nìí, mo lè má lo 1 hour, tó bá dẹ̀ tó bẹ́ẹ̀ tó. Ṣùgbọ́n mo fẹ́ ṣe rí ìdí tí mo tún ṣe fẹ́ sọ ohun tí mò ń sọ yìí. Ọ̀rọ̀ Nàìjíríà ó ka every, kò jẹ́ ká láròjinlẹ̀ mọ́, kò jẹ́ kí a mọ ibi ìṣòro wa bẹ̀rẹ̀. Eléyìí tó yìnbó ń pè ní affliction. Àti identify afflictions wa. Do you know your afflictions? Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ bá mi ní TikTok, ní Facebook, ní YouTube, ẹ pín. Ẹni tí ò bá mọ ìṣòro ẹ̀, báwo ló ṣe fẹ́ bọ́ nínú ìṣòro yẹn? Ìṣòro tó o mọ̀, o ṣáà gbọ́ pé ìṣòro kan ń dààmú ẹ, báwo ló ṣe fẹ́ bọ́ nínú ìṣòro yẹn? Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín understand yìí pé tó o bá mọ ìṣòro ẹ, Rójú ìṣòro náà, ìṣòro tó o mọ̀. Gbogbo wa là ń pariwo nílẹ̀ Yorùbá, a ní ìdààmú yìí pọ̀, ìṣòro yìí pọ̀, à ń kojú oríṣiríṣi àwọn ìpèníjà. Gbogbo tẹ́ ń rí wọ̀nyí, ǹjẹ́ ẹ mọ̀ ọ̀rọ̀ tá à ń dojúkọ? Ó dàbí ìgbà tí èèyàn bá ń ṣe orí ń fọ́ ẹ ní gbogbo ìgbà, o ò rórun sùn, o ò rí gbẹ́yàdé ń dùn ẹ́, o ò lè gbápá dáadáa, o lọ ń lo oògùn ara ríro, o ń lo oògùn orí fífọ́, o ń pariwo párẹ̀ ẹ ò yá, olórí ló ń fọ́ ẹ, bó ló dùn ẹ́, o lẹ́yìn ló ń dùn ẹ́, o ò mọ ibi tó ń dùn ẹ́ gangan. Tó o bá lo oògùn orí fífọ́, á tàn ẹ́ bígbà tó lọ, orí fífọ́ yẹn á padà, ó lè padà wá ní ìlọ́po ìlọ́po. Tó o bá lo oògùn ẹ̀yìn dídùn, ẹ̀yìn dídùn yẹn lè lọ, á tún padà, torí tó bá tún máa padà wá ní ìlọ́po ìlọ́po ni. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé mọ ibi tó ń dùn ẹ́ gangan gangan, gbòǹgbòǹdùn ọ̀pákútẹ̀lẹ̀ ihun tó fa orí fífọ́, tó fa dùn, tó fa inú kíkùn, tó ń bí gbogbo àwọn ìsìn wọ̀nyí. Àpò ẹ̀ ò mọ̀, àfìgbà tó o bá mọ̀ nìkan ló ṣe lè bọ́ lọ́wọ́ gbogbo ohun tó ń dojúkọ yẹn. Gbogbo ohun tí ẹ̀yin ìran Yorùbá lénìí ẹ̀ tí ì mọ ìpìlẹ̀ kùnkùndùn ẹ̀, òun ni gbogbo wa yìí ṣe ń pariwo, orí ń fọ́ mi, àyà ń dùn mí. Ẹ mọ ibi tó ń dùn yín, wọ́n ń jí yín gbé, wọ́n fìyà ń jẹ yín, wọ́n marginalize yín, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo fún Yorùbá. Ẹ tí ì mọ nǹkan tó ń ṣe yín gangan gan ni. Ẹ wá súnmọ́ bí ẹ pín program yìí, màá wá yan n tó ń ṣe wá gangan gan, màá yan fún yín. Nǹkan tó ń ṣe ọmọ Yorùbá, àìsàn tó ń ṣe gangan tó sì jẹ́ ká wà nínú ìgbèkùn tá a ṣe wà lóko ẹrú tá a wà yìí gangan gangan gangan, àìsàn mẹ́ta ni. Kí èèyàn kan ṣoṣo kó ní diabetes, at the same time kó tún ní prostate cancer, at the same time kó dẹ̀ tún ní high blood pressure. Ó ṣeé ṣe. Ṣé wá rí the same ni mò ń sọ nípa ìran ọmọ Yorùbá lénìí? Àìsàn tó ń ṣe ọmọ Yorùbá, oríṣi àìsàn mẹ́ta ni. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ máa bá mi tẹ like yẹn, kò ní bàjẹ́ fún yín o. Ẹ̀yin tẹ́ ń wò mí YouTube, ẹ fẹ́ wo fídíò wa lẹ́nu ọjọ́ mélòó kan, àmẹ̀ṣẹ̀ tá a ṣe yín, kò sí wàhálà ń bẹ̀. Tẹ́ ẹ bá wò ó, ògo ní fọ́lọ́run, bẹ́ẹ̀ sì wò ó, ọpẹ́ ní fọ́lọ́run. Nínú àtàtà tó tómi, tẹ́ ẹ bá rí gbọ́ bẹ̀. Àìsàn mẹ́ta ló ṣe okùnfà wàhámù tí ìran. Àkọ́kọ́ nínú ẹ̀ ni àìnífẹ̀ẹ́ ara ẹni tó dààmú ọmọ Yorùbá. Yorùbá kórìíra ara wọn débi wípé ní gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé, ní gbogbo ìtàn ìran tí mo gbọ́ rí láyé, Yorùbá lákọ́kọ́ tó kórìíra ara wọn jù. Yorùbá kórìíra ara wọn, wọ́n fẹ́ràn àlejò ọ̀pọ̀lọpọ̀. Eléyìí ló bí oríṣiríṣi ègún, ló bí oríṣiríṣi ìkùnsínú, ló bí oríṣiríṣi ẹ̀tanú fún àwọn ọmọ Yorùbá tá a fi wà nínú ìgbèkùn tá a wà lénìí. Ìyẹn ni ò jẹ́ kí Yorùbá lè finú konú, ni ò jẹ́ kí Yorùbá lè fi ìmọ̀ ṣọ̀kan láyéláyé. Bẹ́ẹ̀ bá kọ̀, tẹ́ ẹ̀ bá finú konú, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ fi ìmọ̀ yín ṣọ̀kan, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín, ọmọ Yorùbá, inú oko ẹrú yìí la máa kú sí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ bá mi pín program yìí, kò ní bàjẹ́ fún yín.
Ẹ gbọ́, inú oko ẹrú tá a wà nú ẹ̀, ibẹ̀ la máa kú sí. Tẹ́ ẹ bá tí ẹ bá tètè fẹ́ mọ ìyìn tó ń bí àìsàn tó ń ṣe ojú nìyí o. Àìnífẹ̀ẹ́ ara ẹni tó ń dààmú ìran ọmọ Yorùbá yìí, ó ti gùn lọ nírẹ́ dààmú ìran Yorùbá lẹ́ni, tó dẹ̀ jẹ́ wípé nínú ẹ̀, àwọn àìsàn tó bí jáde lẹ̀ ń wò. In tó bí níbẹ̀rẹ̀ ní kùnkùndùn, ẹ̀ lọ tákù ẹ̀ kẹ́ mójútó. Àkọ́kọ́. Èkejì tó ń jẹ ọmọ Yorùbá, tó ń fa àìsàn oríṣiríṣi bá ọmọ Yorùbá, òun ni àìkíyèsára, tàbí kí n sọ pé àìbìkítà. Ìdòwú Matthew, bá mi pín program yìí, ojú òní tiẹ̀. Thank you, God bless you. Adéyẹmọ Ayọ̀mídé, God bless you. Tójọ́ mẹ́ta, brother mi, ẹ bá mi pín, ẹ bá mi pín. Àìbìkítà, ìṣòro ọmọ Yorùbá, àìkíkà nǹkan, àìká nǹkan sí, ignorance. Yorùbá máa wo nǹkan bí eléyìí pé nǹkan yìí tó bá ṣẹlẹ̀, ó máa bàjẹ́. Ó ń ṣẹlẹ̀ séèyàn. Ẹlòmíì á discover yìí pé blood pressure òun ó high. Kí ló ń bí blood pressure tó high? Kò ní mójútó. Then kàkà kó tètè tákù blood pressure, ebi 125 ló wà, 130 ló wà, kò ní jọ́ lójú, kò ní kà á sí, kò ní bìkítà nípa ẹ̀ títí tí tá fi kúrò ní 130, tá fi máa wọ 180, tá 200. And if care is not taken, a fi ṣe ikú. Àìlákìyèsí, àìbìkítà, àìka nǹkan sí, ó ti fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ fún ìran ọmọ Yorùbá. Àìka nǹkan sí ló mú kí Yorùbá gbà láti sọ pé káwọn gbòmìnira papọ̀ pẹ̀lú àwọn Fúlàní àti Ìgbò. Pọ̀ kó tó tó àkókò òmìnira, àwọn àpẹẹrẹ ti jáde ipe àpẹẹrẹ bá tẹ́fẹ́ bá pọ̀ wọ̀nyí, ẹni ibi ni wọ́n, ìka ènìyàn ni wọ́n bá wọn rìn. Yorùbá ò bìkítà, wọn ò kíyèsí, òjò Yorùbá lójú. Before independence, òun ni Ahmadu Bello ti ń gbé àwọn ìwà ẹ̀ dìde sáwólọ́wọ̀. Táwólọ́wọ̀ dẹ̀ ń fojú ara ẹ̀ ń rí i pé ẹni yìí ó fẹ́ dúró bí ọ̀tá fún òun. Before independence, òun ni Nnamdi Azikiwe ló ti dìde ogun, ló ti dìde ọ̀tẹ̀, tó dẹ̀ ń ṣe ní kódóró tí ò fi pamọ́, tó ti ń ṣe sójú Awólọ́wọ̀. Gbọ́ mi sọ pángẹ́lì l'Awólọ́wọ̀, òun náà lè ní tiẹ̀. Awólọ́wọ̀ rí gbogbo ẹ̀, nídẹ̀ ń ṣe Awólọ́wọ̀ nìkan lórí gbogbo àwọn àgbà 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 tí wọ́n bá Awólọ́wọ̀ ṣe papọ̀ láwọn àkókò yẹn, gbogbo wọn ni wọ́n fojú rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn pátápátá. Ṣùgbọ́n àìbìkítà, àìka nǹkan sí ni gbogbo wọn fi ṣe kíni, gbogbo wọn pátápátá wọ́n dẹ̀ fọwọ́ lẹ́rán, wọn ò ká sí, ó dẹ̀ dọ̀bá sí wọn nígbà, ó di wàhálà sí wọn lọ́rùn lẹ́ni. Tá a bá tí ìbí wa agbọ́tàn àdẹ̀mọ̀tàn pé àwọn ìwà burúkú tí Nnamdi Azikiwe tó ń ṣojú ọmọ Ìgbò tó hù kó tó di pé kí náà ń pè, kó tó di pé wọ́n gba òmìnira ní 1960, gbogbo ẹ̀ la mọ̀, gbogbo ẹ̀ la gbọ́. Gbogbo bí wọ́n ṣe lọ London tó ṣe dé, tí wọ́n jọ agree pé Awólọ́wọ̀ ló máa ṣe prime minister. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí Nnamdi Azikiwe tó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú Ahmadu Bello, tí wọ́n lọ gbé Tafawa Balewa wá pé òun ló máa wá ṣe premier, òun ló máa ṣe prime minister. Ṣé kò tó káwọn bàbá yìí fúnra yìí pé ṣé àwọn eléyìí ṣó máa ṣe é bá rìn?
Àwọn ò ká sí. Wọ́n gbàgbọ́ pé àrò mẹ́ta àmọ́nú. Bàbá Ògúndé, kọ́lọ́run kó dẹlẹ̀ fún bàbá yìí, ó ní ara mi, ẹjẹ́ a máa fúnra, ẹjẹ́ ara máa fún ní ìfúnra gbà ó, ìfúnra lóògùn àgbà. Àgbọn ò fúnra kò lóyún, àgbọn ò fúnra kò lóyún o, ọ̀bọ ò fúnra òde nìyẹn. A máa bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nínú ayé ẹ̀dá. Yorùbá ò fúnra, ẹ̀ kì í ka nǹkan sí, kò nǹkan ò jọ wá lójú. Àìsàn kejì tó bá Yorùbá tó ń ṣe wá yìí, gbùngbùn ẹ̀ ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ dọ́là. Fúlàní wọlé Yorùbá, wọ́n ń pa wá nípakúpa, wọ́n ń ba oko jẹ́, oúnjẹ wa wọ́n gógógógógógó nílẹ̀. Síbẹ̀síbẹ̀ Yorùbá ò tí ì fúnra, Yorùbá ò tí ì ká sí, Yorùbá ò bìkítà. A sì ń ráwọn Yorùbá tó sì ń sọ yìí pé, "Ah, there's no problem about that. Tó bá lè pa wá kán pa wá náà, a sì máa jẹ́ wọ́n Nàìjíríà wa lọ ni, kò sí tó burú nínú ẹ̀." Ó ń jáde lẹ́nu ọmọ Yorùbá. Tó o bá fi ránṣì lo ayé ẹ, àìsàn tó o expect tí ò yẹ kó ná ẹ ju nǹkan tíntínní apá ẹ, wàá dẹ̀ kú gbé. Ìkẹta àìsàn tó ń ṣe ọmọ Yorùbá, ìkẹta ẹ̀ òun ni ẹ̀sìn. Kí ni mo pè é? Ẹ̀sìn. Àìsàn ńlá ni ẹ̀sìn ló jẹ́ fún ìran ọmọ Yorùbá. Ó dẹ̀ ti bí ọ̀pọ̀lọpọ̀ àìsàn kéékèèké míì, táwọn kéékèèké yẹn tó ti wá di ńlá, tó ti dọkọ sí Yorùbá nígbà. Kó tó di wípé àwọn òyìnbó amúnisìn kí wọ́n tó dé, àwọn Árábù tẹ̀yìn ń pọ́n lélẹ́ni, àwọn Arab, àwọn Saudi tẹ̀yìn pọ́nlé, tẹ̀ ń gbé gẹ̀gẹ̀, tẹ̀ ń pọ́n ọlọ́run wọn lé, tẹ̀ ń gbé ọlọ́run wọn sórí, tẹ̀ ń wù ú. Wọ́n ti wọlé Yorùbá tó ti wá kó oyin lẹ́rú káwọn British kan tó dé. Abá àrọ́bá, àrọ́bá òun ni bàbá ìtàn. British kan tó dé làwọn Arabia, àwọn Saudi, wọ́n ti wọlé yìí, wọ́n ti kó ìran Yorùbá lẹ́rú, wọ́n ti fi ìyà jẹ ìran Yorùbá sí. Ṣùgbọ́n Yorùbá kò jọ wá lójú. Ẹ̀sìn tí wọ́n gbé wá yẹn gbà látọ̀dọ̀ Mansa Musa, kì í ló gbé ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn Islam, kì í ṣe àwọn Fúlàní ló gbé wọ ilẹ̀ Yorùbá, kì í ṣe àwọn Haúsá ló gbé wọ ilẹ̀ Yorùbá, kì í dẹ̀ ṣe Yorùbá fúnra wọn ló gbé wá, kì í dẹ̀ ṣe Mansa Musa. Ẹ lọ béèrè ìtàn ìbá láàrin ìran Yorùbá àti àwọn ẹ̀yà Mali, ẹ̀yà tí wọ́n ń pè ní Mali, àwọn ní orílẹ̀-èdè lẹ́nìí. Màá rántí orúkọ empire yẹn, Ottoman Empire. Yes, àwọn Ottoman Empire, ẹni tó jẹ́ olórí wọn ńgbà yẹn òun ni Mansa Musa. Ìbáṣepọ̀ wà láàrin ìran Yorùbá àtàwọn, torí àwọn òfin taratara lajú wọn lówó, ṣùgbọ́n Yorùbá mọ̀ nípa òwò. Àwa là ń lọ bẹ́ẹ̀ lọ ṣòwò, tá a dẹ̀ ń bá wọn ń dá ìlú sílẹ̀. Mansa Musa, àwọn ló mú ẹ̀sìn yẹn fún ìran ọmọ Yorùbá tí Yorùbá fi gbà á. Òun ni wọ́n ṣe ń pè ní ẹ̀sìn ìmọ̀le. Kì í ṣe pé ẹ̀sìn ìmọ̀le, kì í ṣe le gẹ́gẹ́ báwọn kan ṣe túmọ̀ ẹ̀ sí.
Ẹ̀sìn Málì, ẹ̀sìn Málì ní ẹ̀sìn Mùsùlùmí yẹn gbà wá, kì í ṣe Saudi. Ṣùgbọ́n Yorùbá gbà á àgbàsódì. Àwọn tó ní ìdí ní gan wọn ò ya wèrè ẹ̀sìn bí ìran Yorùbá ṣe ya wèrè ẹ̀sìn lénìí. Ara ìṣòro ńlá tí ìdààmú tó ń kojú wa nílẹ̀ Yorùbá lénìí. Lẹ́yìn táwọn Arábù kó wa lẹ́rú dáa wá dára tó wù wọ́n tí wá fi wá sí ẹrú. Àwọn náà láwọn wọ́n míù, wọ́n rìn, wọ́n ń gbẹ̀yìn rere Jésù kiri. Kì í kúkú ṣe wípé wọ́n fẹ́ kẹ́ ẹ ní ìgbàlà wọ́n ṣe gbé Jésù wá. Kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n tó pè ní white people wọ̀nyí, ẹ mọ̀ pé wọn ò fẹ́ràn yín láti bí, kì í ṣe pé wọ́n fẹ́ kẹ́ ẹ rí ìgbàlà. Àdé yín dáadáa, wọ́n rí pé kí la lè fi mú àwọn ará bí, ẹ jẹ́ ká gba àwọn nǹkan kan lọ́wọ́ wọn o. Àkọ́kọ́, ẹ jẹ́ ká gba ẹ̀sìn lọ́wọ́ wọn kán má lẹ́sìn. Èkejì, ẹ jẹ́ ká gba èdè wọn lọ́wọ́ wọn o, èdè ẹ jẹ́ ká gbà á. Ìkẹta, ẹ jẹ́ ká wọ́nà bá ṣe máa wọ́gi lé ẹ̀sìn ẹ̀, bá ṣe máa wọ́gi lé àṣà wọn, káṣà wọn kó má jọ wọn lójúmọ́ bíi tiwa, kán gba instead of tiwọn. Wọ́n wọlé kan lẹ̀, wọ́n kọ́kọ́ wá, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kó wa lẹ́rú. Wọ́n kó wa lẹ́rú títí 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 títí. Gbogbo àkókò tí wọ́n fi ń kó wa lẹ́rú, as far back as 14th century, wọ́n ti ń kó wa lẹ́rú. Gbogbo bọ́dẹ̀ ṣe ń kó wa lẹ́rú lọ kiri wọ̀nyí, wọ́n ti study ìran Yorùbá, wọ́n ti mọ oríṣi ẹ̀dá tá a jẹ́. That is why tẹ̀bi rí i pé gbogbo àwọn tó gbé everything wọn wá tó ní í ṣe pẹ̀lú àṣà gbogbo ẹ̀, ilẹ̀ Yorùbá ni wọ́n gbà wọlé. Kábíyèsí wa gbogbo, àwọn ọba, àwọn Aláké, àwọn ọba Akíntóyè ìlú Èkó, gbogbo àwọn ọba ńláńlá wọ̀nyẹn, ọ̀dọ̀ wọn ni wọ́n ń gbà wọlé. Ibẹ̀ náà ti fi odindi Ọlọ́run 40 tán fi ń gba ìgò ọtí kan. Ó yá, ẹrú 40 rèé, máa kó lọ mú ìgò ṣìnàpù kan wá. Wọ́n fi ń gba ìgò ṣìnàpù. Àwọn ọba ní wọ́n fẹ́ fi yọnu, wọ́n fẹ́ fi ìgò ṣìnàpù, wọ́n fẹ́ fi yọnu. Wọ́n bù sínú ságo, wọ́n gbé jẹ, wọ́n ṣe wọ̀m, wọ́n gbé mi. Odindi géńdé Ọlọ́run 40, òun ni wọ́n fi yọnu tí wọ́n gbé mi. Wọ́n ṣe eléyìí títí nígbà táwọn wá ń discover yìí, àmọ́ òpin tó dé bá òwò ẹrú. Ìwọ tó o bá fẹ́ mọ̀, ibi tó o bá fẹ́ mọ̀ dé ni wàá mọ̀ dé. If you keep on your research, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú sí yín lọ́wọ́ tẹ́ ẹ̀ mọ̀. Ìfẹ́ yín lẹ́rù páwọn òyìnbó ní ni tán fi sọ pé kí òpin kó dé bá òwò ẹrú. Òyìnbó ò fẹ́ yín. Àṣírí tó wà bẹ́ẹ̀ tí wọn ò ní jẹ́ sọ fún yín, ẹ jẹ́ ń já yín sí lára ẹ̀. Òpin tán fi jòkó tó fi sọ pé ẹ jẹ́ ká máa má jà kó wọn mọ́, ẹ jẹ́ á lo techniques ní. Àkọ́kọ́ nínú ẹ̀, bọ́n ṣe ń kó ìran Yorùbá lẹ́rú tó, bẹ́ẹ̀ ni wọ́n multiply sí lójoojúmọ́, bẹ́ẹ̀ ni wọ́n ní ìran Yorùbá ń dá ṣe. Wọ́n á lu ihò sẹ́nu ọmọ Yorùbá. Àwọn ọmọ wọn, wọ́n á fi ọmọ Yorùbá sílẹ̀, wọ́n á fi òyìnbó ẹgbẹ́ wọn sílẹ̀, wọ́n á máa fẹ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá máa lu ọpọlọ tóyìnbó ò lè ṣe. Ìwọ tó mú ní ẹrú lásánlàsàn, á lu ọpọlọ ẹ̀, á dẹ̀ bá òyìnbó yẹn ṣe tó anẹ́sí wọn tó jẹ́ bí ọmọ sí wọn, wọ́n ti wá ń gba àwọn ọmọ Yorùbá ìlágbàjù.
Eléyìí lọ́pọ̀lọpọ̀ àwọn òyìnbó yẹn rí tán fi ń wò pé tá a bá wà careful, àwọn people tá à ń kó wá bí, wọ́n á gbalẹ̀ yìí mọ́ wa lọ́wọ́ o. Tá a bá ṣọ́ra, wọ́n máa rí bí yìí o. Ẹ jẹ́ ká fòpin sí, ká lu ọgbọ́n mi. Ìyẹn ló bí ìjókòó ìpàdé tí wọ́n jọ sọ lọ́dún tó ti pẹ́ náà yìí pé ẹ̀rú ọ̀pọ̀nú ènìyàn àtẹni tó yẹ òye aláwọn òyìnbó nífẹ̀ẹ́ yín náà fi sọ pé kò pín dé bá òwò ẹrú. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá, ẹ̀yin lẹ̀ kì í ka nǹkan sí. Ẹ wo Samuel Ajayi Crowther, kì í ṣòun náà, orúkọ ẹ̀ kàn jáde ní torí ọ̀nà tó ń gbà wo àrà tó dá. Ó mọ ìwé kà, ó mọ gbogbo nǹkan ṣe, olówó ẹni yẹn ló súnmọ́ yẹn dé ibi tó ti lọ kàwé, tó ti di ẹni tó di bíṣọ̀bù, tó ti ẹ̀ ó máa ń mọ̀ ni kíákíá. Ó ti grab, ó ti expert lórí ẹ̀, ó ti mọ̀ pa, ó ti mọ̀ pa perfectly. Àtọ̀pọ̀lọpọ̀ nígbà tí wọ́n fòpin sí, wọ́n wá wò títí tí pé kí ni ká ṣe. Ìgbà yẹn ni wọ́n jọ make a decision pé ẹ jẹ́ ká wọlé through ẹ̀sìn, ká gba ti bí ẹ̀sìn wọlé fún wọn, ká sọ fún wọn pé Ọlọ́run tí wọn ò dá o, Ọlọ́run táwa fẹ́ gbé wá fún wọn yìí, olùgbàlà ni. Wọ́n gbé ìwé wá wọn ní Bíbélì, wọ́n gbé fún Àjàyí Crowther, òun náà túmọ̀ ẹ̀ látèdè òyìnbó, ó túmọ̀ ẹ̀ sí èdè Kìrìsìtẹ́nì. Tó bá jò títọ́. Historically, ọ̀pọ̀ ló sọ fún wa nínú Bíbélì ni wọ́n ti tábà pẹ̀lú ẹ̀, ni wọ́n ti yọ kúrò. Wọ́n yọ ọ̀pọ̀lọpọ̀ kúrò nítorí pé kò favour wọn, wọ́n yọ dànù. Wọ́n play wa, wọ́n kí ẹ̀sìn yẹn bọ̀ wá ní 1842. Ẹ̀ ọ ọ ọ ẹ the first person tó wá preach Christianity, ó gbé wọ ilẹ̀ Nàìjíríà, ó bẹ̀rẹ̀ sí ní wàásù àwọn bàbá wa, torí ara ìbìkítà, ara ìka nǹkan sí Yorùbá ní Yorùbá ṣe máa sọ fún ẹ̀yin ọmọ, ẹ máa lọ sẹ́yìn kùlé, àlejò ti dé, ó fẹ́ jòkó sínú ibi. Ìdí bàbá ò fẹ́ fi hàn ọmọ tí ò lè fi hàn ọmọ, á fi hàn àlejò. Àìkíyèsára, àìbìkítà. Ṣe rí pé mẹ́tẹ̀ẹ̀ta wọnú ara wọn papọ̀ ni? Àìsí ìfẹ́, àìkíyèsára àtẹ̀sìn. Yorùbá bẹ̀rẹ̀ sí ní play, àwọn òyìnbó play wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé wa ṣeré, wọ́n gbé wa ṣeré, wọ́n kí ẹ̀sìn yẹn wọlé, wọ́n kó àwọn àgbàlagbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn lédìbò, ní kọ́ wọn lẹ́sìn, wọ́n sọ wọ́n di katikíìsì, wọ́n sọ wọ́n di díkìnì, di díákónì, wọ́n bẹ̀rẹ̀ sí ní lo oríṣiríṣi ọgbọ́n. Ẹni tó ní ifá sílé, ó lọ ń kó fádànù. Ẹni tó ní Ògún, ó kó dànù. Ẹni tó ní àwọn nǹkan tó ń bọ, wọ́n ń kó dànù. Àwọn tí wọ́n ń bọ tó ń gbè wọ́n ní o, wọ́n ń kó dànù. Láti ọjọ́ tí aláyé ti dáyé, láti ọjọ́ tí aláyé ti dáyé ni oníkálukú ti ní Ọlọ́run. Oníkálukú ló ní ọ̀nà tó ń gbà tó fi ń pe Ọlọ́run tọ́lọ́run dẹ̀ ń jẹ. Yorùbá ní ọ̀nà tó fi ń pe Ọlọ́run gẹ́gẹ́ báwa ṣe gbọ́n jú àgbọ́ kẹ́ni tó ń bọ Ògún kó sọ pé Ògún lọ́lọ́run tèun rí, mi ò gbọ́ rí. Àwọn Ọya, mi ò gbọ́ rí kán sọ pé Ọya lọ́lọ́run wọn o. Àwọn tó ń bọ Ṣọ̀pọ̀nná, mi ò gbọ́ kán Ṣọ̀pọ̀nná lọ́lọ́run wọn rí. Àwọn tó dẹ̀ ń bọ Ọ̀rúnmìlà, bọ gbogbo ẹ̀, mi ò gbọ́ rí kán sọ pé ní Ọlọ́run. Mọ̀ tó dá mi lójú ni wípé kò sí ọmọ Yorùbá tó ní nǹkan kan tó ń bọ nínú ilé tó Bá máa bẹ̀rẹ̀ tó ìbà Olódùmarè àkọ́dá ayé, ẹjọ́ ta ló Olódùmarè? Ìbà Olódùmarè àkọ́dá ayé ló máa kọ́kọ́ sọ. Kí oríkì Ògún á kọ́kọ́ sọ pé ìbà Olódùmarè àkọ́dá ayé tàbí kó tó kí ohunkóhun tó gbàgbọ́ nínú ẹ̀. Ìbà Olódùmarè àkọ́dá ayé ṣẹ̀dá ọ̀run bọ́ sórí tó fẹ́ sìn tó ń gbàgbọ́ nínú ẹ̀, tó ti pàṣẹ tó fi ń bá Ọlọ́run sọ̀rọ̀. Bẹ́ẹ̀ wọ́n ní Kristi Jésù yìí pé òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè, pé nípa Jésù la fi lè béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Gbọ́n tèmi ń tẹnumọ́ ni wípé kódà Kristi Jésù ọba tó bá jẹ́ lótìtọ́ ni bí wọ́n ṣe pè é fún wa ní Bíbélì, ọba tó ń rínú tó ń rí òde ni. Ó rínú mi, ó dẹ̀ rí ọkàn mi, ó mọ̀ pé mo fẹ́ràn òun, torí mo mọ̀ yìí pé tó bá jẹ́ lótìtọ́ ni Kristi pẹ̀lú pé wọ́n ti yọ ọ̀pọ̀lọpọ̀ dànù ìwọ̀n lẹ̀, àwọn tó gba Kristi lẹ́ni wọn ò tẹ̀lé bí Jésù ṣe sọ. It is in the Bible ipe ó ṣòro fọlọ́rọ̀ láti ríjọba Ọlọ́run bó ṣe ju bó ṣe rọrùn fún ràkúnmí lọ láti wọ ojú abẹ́rẹ́. It is in the Bible wípé aṣiwèrè kó ọrọ̀ ọjọ́ kò dẹ̀ mẹ́ni tá ná. It is in the Bible wípé ìwọ kọ̀ ò ṣoore fún ọmọlàkejì ẹ, nítorí pé ò ṣoore fún o ò lè ní àyè ní ìjọba bàbá mi tí ń bẹ ní ọ̀run. But I am asking you, gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, mélòó nínú àwọn tí wọ́n tẹ́wọ́ gba gbogbo ń tán pè lẹ́sìn Kristi lẹ́nìí, mélòó nínú wọn ló tẹ̀lé nǹkan tí Jésù sọ? Ibẹ̀ kọ́ mò ń lọ. Ṣé wá rà wọn tó wá jẹ́ oníṣẹ̀ṣe tí wọ́n sì takú sínú ìṣẹ̀ṣe yìí pé yẹ àwọn tí wọ́n o, àwọn ò fi, àwọn ò gba Jésù, àwọn ò dẹ̀ gba ànábì, wọ́n fẹ́ máa gbá kékeré báyìí nínú wọn ló sì ń ṣòtítọ́ lórí ẹ̀. Olè jàkúdà ni wọ́n nínú ìṣẹ̀ pọ̀ jù báyìí. Àwọn olè onírọ́ oríṣi, ẹ máa rí àwọn àyàn máa jáde, wọ́n máa sọ wípé àwọn làwọn àwọn babaláwo èké, àwọn pásítọ̀ èké, àwọn olè. Ó ní àwọn pásítọ̀ èké tọ́lọ́run ó pè tó ń pera wọn, àwọn babaláwo èké tọ́lọ́run ó pè tó ń pera wọn, àwọn tí ò ní kankan, tí wọn ò mọ kíní kankan, wọn á tàn yín, wọn á parọ́ fún yín, wọn ní babaláwo làwọn social media. Ẹ̀yin lẹ jẹ́ kán sọ̀rọ̀ sí Yorùbá, ẹ̀yin náà kópa nínú bó ṣe wọ́. Tẹ́ ẹ bá wò wọ́n, ẹ rí i pé àwọn fúnra ara wọn, wọ́n ní kinní kan dání, ìkórìíra ó wà lọ́wọ́ wọn. Àwọn kan ṣe program nínú TikTok, mo kàn decide, mo ń gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ, wọ́n ṣe gbà, mo dẹ̀ wà interested. Anything tó bá ní ṣe pẹ̀lú Yorùbá máa ń wọbẹ̀. Mo wọlé síbẹ̀, mo fẹ́ sọ èyí, wọ́n cut me off ni. Wọ́n ní gbà tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n ní kí n kí wọn ní kíkí tó dáa jù láyé. Mo ní èmi ò mọ kíkí tó dáa jù láyé o, ṣùgbọ́n ọmọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá yí pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin yẹn kú lé o, sálàáfíà mo bá yín o. Wọ́n ní kì í ṣe kíkí tó dáa jù nìyẹn, wọ́n ní kíkí tó dáa jù yìí, wọ́n ní àbọrúbọyè ní kíkí tó dáa jù láyé. Mo dẹ̀ ní Kírísítẹ́nì lèmi, èmi kò ń ṣe dandan kí n kí yín bẹ́ẹ̀. Ìkí ẹ̀ṣẹ̀ mi, èmi ò ní kí yín bẹ́ẹ̀, èmi ò dẹ̀ kí n ṣe oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì ni mí. Ṣùgbọ́n tí bá jẹ́ Kìrìsìtẹ́nì, orí irun mi kò sọ pé kí n gbàgbé ìran mi pé Yorùbá ni mí. Ẹ káàárọ̀, ó jẹ́ ẹ káàárọ̀. Bó o bá rìn lọ́sàn-án tó o pàdé ẹni tó yẹ kó bàbá kásán ìyá mi.
Bó o bá dẹ̀ jáṣalẹ́ ni, ẹ kúrọ̀lẹ́ tàbí ẹ káalẹ́ màá mi tàbí ẹ káalẹ́ bàbá mi tàbí ẹ káalẹ́. Wọ́n ní bó ṣe ń kì í. Wọ́n ní báwo náà ṣe kí ẹni tó ń wẹ mọ́, ẹ kú ọwọ́ lómi. Bó jẹ́rùn ló ń dì lọ́wọ́ ojú gbòòrò. Bó jẹ́ pé èèyàn ló ṣaláìsí, akú ara fẹ́ra kù. Yorùbá ní bó ṣe ń kíra wọn. Àbọrúbọyè kì í ṣe kíkí Yorùbá, kíkí àwọn oníṣẹ̀ṣe ni, kíkí àwọn babaláwo ni, kì í ṣe kíkí Yorùbá ní láti sọ pé àbọrú àbọyè. Kí ni mò ń bọrú, kí ni mò ń bọyè? Má rúbọ tàbí kó má rúyè tó jẹ́ tó yè fún ẹ, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. After all, wọ́n rúbọ nínú Bíbélì. Mi ò rí tó burú nínú bóyá orúbọ òru ó tú yè dédé, ṣùgbọ́n ẹ láti sọ pé dandan dandan ẹ fẹ́ enforce sọmọ Yorùbá lọ́rùn pé àfi tá a sọ pé àbọ̀rú àbọ̀yè, kí lẹ̀ ń bọrú, kí lẹ̀ ń bọyè? Kíkí yín nìyẹn, kì í ṣe kíkí ti Kìrìsìtẹ́nì. Mùsùlùmí ní bọ́n ṣe ń kíra wọn, bó tiẹ̀ jẹ́ pé èdè Lárúbáwá táwọn fi ń kí yẹn, èdè Lárúbáwá ni, kì í ṣe èdè sàlámọ̀ lẹ́kù. Èmi ò mọ̀ túmọ̀ ẹ̀, bóyá wọ́n ní sàlá. Ẹ sọ fún sàlá tó bá mọ lẹ́kù pé kó parí ẹ̀, tàbí kẹ́ gbàdúrà fún Ọlọ́run á pèsè fún ẹ o sàlá, ọ parí ilé rẹ, Ọlọ́run pèsè owó fún ọdọ. Yorùbá sàlámọ̀ lẹ́kù rárá. Yorùbá, bẹ́ẹ̀ bá fẹ́ kí ẹni tó wà nínú ilé tẹ̀yìn wà ń ta, àlàáfíà fún ẹni tó bẹ nínú ilé. That is Yorùbá for you. Ẹni tó dẹ̀ wà nínú ilé á dá yín lóhùn. Ó túmọ̀ ẹ̀ Lárúbáwá ni sàlámọ̀ lẹ́kù yẹn o, kò kán èmi, ṣùgbọ́n mi ò gbọ́ torí ó túmọ̀ sí kan mí létí mi pé sàlámọ̀ ilẹ́kù, ṣùgbọ́n àlàáfíà fún ẹni tó ń bẹ nínú ilé, peace be unto. So ẹ rí i pé ó very simple. Ibi tí mo wá ń lọ ni pé ẹ̀yin oníṣègùn èké, ẹ̀yin babaláwo èké, ipa tẹ́ ẹ̀ ń kó lórí bí Yorùbá ṣe ń dèrò ẹ̀yìn kì í ṣe kékeré. Ìtawà gbọ́ láti ìgbà tá a ti kéré ni pé kò sí oníṣègùn tàbí babaláwo tó bá ń ṣèkà ní, ṣùgbọ́n àwọn babaláwo tó ń ṣèkà ń sìn, àwọn ni wọ́n gbádùn jù o, àwọn ni wọ́n ń lo correct car. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ẹ jẹ́ ká jókòó ká láròjinlẹ̀ torí tá a fẹ́ jẹ́ kó báyìí náà. Torí tá a fẹ́ jẹ ká bá ń tá a fẹ́ jẹ́jẹ́. Aláwo onílẹ̀ Yorùbá àbáwọn oníṣègùn tí wọ́n ń ṣoògùn fọ́mọ Fúlàní tó dẹ̀ mọ̀ ó dẹ̀ ó mọ̀ dájú já Fúlàní ń ṣoògùn fún yìí, ó máa wá fògùn yẹn bá ìran ọmọ Yorùbá jà. Ìran ará ọmọ Yorùbá oníṣègùn bẹ́ẹ̀ ni dáadáa tó ṣoògùn fún Fúlàní. Olówó ṣèbọ̀wọ́ mi ni mo fẹ́ gbà. Ọmọ Yorùbá ló sọ bẹ́ẹ̀ lẹ́nu. Gbowó wá fún mi ju ọmọ Yorùbá lọ. Mo rí àwọn bàbá mi kan, wọ́n ní ọmọ Lúkà, ṣé Lúkà ṣúọ̀ pé oògùn wà nílẹ̀ Yorùbá mọ̀? Ṣá a lè sún àràpà àwọn ọ̀tá yìí ni? A lè rán oyin sí wọn, a lè rán gbani ẹ lọ sùn. Tẹ́nibọ̀dì bá parọ́ fún yín pé òun á rán oyin náà jẹ, ọmọ bí láì mo fọ́ oyin náà jẹ ni. Tí mo bá rẹ́ni tó lóun ní oyin, á dánwò lójú mi, dánwò lóbi ìyá ọ̀kẹ́rẹ́. So ẹ má jẹ́ kán tán sí gbogbo ẹ̀ ńlẹ̀ mọ́, wọn ti tán. Ẹ ṣé wọn ṣe báwọn ò lè ṣàwo? Ẹ má sì mí gbọ́, mi ò sọ pé kò sí. Ṣùgbọ́n tí mò ń sọ fún yín ni wípé wọ́n ti dẹ̀yìn lórí ẹ̀, ìkà èké ni wọ́n yìí ṣe. Èké dẹ̀rẹ̀ ó lè ní, ṣùgbọ́n kì í pé kì í tà. Èké máa ń tà ní òtítọ́. Òtítọ́ ló máa ń korò létí ènìyàn, ṣùgbọ́n èké àwọn èèyàn máa ń fò mọ́ ni, wà fò fà, òun ló lẹ́ṣẹ̀ rí wọn.
All those boys awé aṣọ, àwa kò àwa wú dididi. Ó bá fẹ́ lówó, eléyìí ni kò ṣe. Tó bá fẹ́ ṣe tọ̀hún ti bí ni. Ẹ yọ iye tán àwọn ènìyàn jẹ mọ́. Ìkà ní gbogbo yín. Bá ṣe wà lọ́wọ́ àwọn Kìrìsìtì tí wọ́n ń lu àwọn èèyàn ní jìbìtì oríṣiríṣi ọ̀nà, tó wà lọ́wọ́ àwọn àfa, àwọn ìmáàmù, bẹ́ẹ̀ náà ló wà lọ́wọ́ yín ẹ̀yin oníṣẹ̀ṣe. Tẹ̀yìn gan dá lójú òun ó kọ́ sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní pásítọ̀, ọ̀dọ̀ yín ni wọ́n wá. Ẹ̀yin lẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá wọn rí èèyàn mọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe máa bá wọn rí odindi ewúrẹ́, odindi màlúù, tẹ́ ẹ máa bá wọn fi ṣe é. Bí ìdí ẹ bá ṣe pọ̀ tó náà ṣe máa lérò tó. Ẹ̀yin náà lẹ̀ ń pa itú, ọwọ́ yín la bá ń bẹ̀. Ìyà jẹ Yorùbá o. Fúlàní wọnú oko wọn, wọ́n ń ba Yorùbá jẹ́ o. Ìyàn ń já nítorí ìwà ẹ kankan ṣe sí o. Àfi kẹ́ ẹ máa kẹ iná ṣe ẹgbẹ́ ìkórira ní ẹgbẹ́ dání. Táwọn Fúlàní bá ń rí yín, tó ń sí yín, tó ń kórìíra yín, táwọn Kìrìsìtẹ́nì rí yín tí wọ́n bínú sí yín, kórìíra yín. Ṣé Ifá sọ bẹ́ẹ̀ fún yín ni? Ifá tẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀, ṣé kẹ́ ẹ fi ibi san ibi ni? Mi ò máa dùn àìmọ́fà yìí fìyà jẹ. Ká ní mo dùn bá máa túmọ̀ ẹ̀, torí mo dùn Ifá tó sọ yìí pé ẹ má fi ibi san ibi, ẹ má fi ẹ má ibi. Ọdún Ifá sọ, àìmọ́fà yẹn ló fìyà jẹ mí. Tí n bá dẹ̀ mọ́, kò sí tó burú nínú ẹ̀, kì í ṣe èèwọ̀, ẹ̀kọ́ ni Ifá. I am a Christian. Mo rẹ́ni tó sọ lójú mi, ọlọ́yin ìrìnàṣẹ́ kan ò lè sin bàbá méjì. Òótọ́ ni, mi ì sin bàbá méjì. Ọlọ́run kan ṣoṣo tí ò pé méjì lọ́lọ́run. And I will remain a Christian, and I believe in God Almighty, and I believe in Christ. Ẹ̀kọ́ ni, ìmọ̀ ni, ìmọ̀, wisdom, philosophy, òun ni tán pè ní fàyẹn. So tó bá mọ̀, máa rò pé bóyá o ti di babaláwo. That is ara àwọn ìṣòro táwọn fún ara wa ò kà sí nìyẹn. That is táwọn òyìnbó yìí gbé wá tán gbìn sí wa lọ́kàn ni pé o ò gbọ́dọ̀ bá Ifá yẹn ṣe, máa gbàgbọ́. Ìkà ní, ibi ni, evil ni. Kò sẹ́ni tó ń sin Ifá. Ìmọ̀ ní Ifá, ìmọ̀ ni. It is a philosophy. It is wisdom ní Ifá. Wọ́n ti Ọ̀rúnmìlà tẹ́kà kọ́ sínú ẹ̀ lásán, tí wọ́n bá gbé wọnú ilé àwọn ìyá SU kankan tẹ́lẹ̀ kàwé o, wọ́n ka ìwé o, ṣùgbọ́n torí pé wọ́n láwọn gba ẹ̀sìn, wọ́n gba lágbà sódì. Wọ́n bá rọ́mọ yẹn tó mú ìwé yẹn dání, wọ́n gba ìwé yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ayérayé ìjìnlẹ̀ Adéọlá ṣe máa ń ṣe, màmá Adéọlá, wọ́n gba ìwé ẹsẹ̀ ní ayérayé ìjìnlẹ̀ ìfẹ́ ooo, torí pé ọmọ wọn mú ìwé wálé, ìwé tí wọ́n kọ of ìlà Ọ̀rúnmìlà tí wọ́n gbọ́ yẹn, wọ́n ti rí bí èso, bí ìkà, bí tí ò tiẹ̀ yẹ kán rí, wọ́n ti rí bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà tó jẹ́ pé Ọlọ́run bùn ní ọgbọ́n, Ọlọ́run bùn ní ìmọ̀, èèyàn bíi tiwa lọ̀rúnmìlà bí lókè Gẹ̀tì nílé bàbá rẹ̀, Òkè Gẹ̀tì. Òkè Gẹ̀tì yẹn, bóyá Adó ló wọn ló wà, mi mọ̀ bóyá Adó ni Òkè Gẹ̀tì wà, bóyá Ifẹ̀ dẹ̀ ni. Àsámọ̀ pé Òkè Gẹ̀tì ibì kan ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Bọ̀ Ọlọ́run ṣáá, Ọlọ́run yọ lọ́tọ̀, ó bùn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. IQ tí Ọ̀rúnmìlà ní kò tí ì sí ẹni tó ní ní ilé ayé yìí. Gbogbo yẹn fẹ́ tán. IQ tọ́rúnmìlà ní kò ì sí nínú ìtàn ẹni tó ní, ẹni tí wọ́n fi ń wí Ọ̀rúnmìlà tàbí tí wọ́n gbé ní Ọ̀rúnmìlà Lórí is Socrates. Who is Socrates? Wisdom of Ọ̀rúnmìlà, compare wisdom. Ẹbí méjèèjì wéra, ẹ mọ̀ yìí pé Socrates gan máa bá ọ̀ fún Ọ̀rúnmìlà ní in terms of wisdom, in terms of philosophy. Tá a bá gbọ́ táwọn òyìnbó bá gbọ́ Socrates lẹ́ni, inú wọn máa ń dùn ní, wọn máa yọ̀ wọ́n wí ẹni ńlá. Ṣùgbọ́n tẹ́ bá fọmọ Yorùbá, àgàgà kó jẹ́ Kírísítẹ́nì tó ti gba ẹ̀ sódì, kẹ́ ẹ wá fi ẹ̀ máa lọ́gbọ́n Ọ̀rúnmìlà. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìjìnlẹ̀. Ẹ máa fọgbọ́n ọgbọ́n Sólómọ́nì. Fún mi ní ọgbọ́n ìmọ̀ àtòyé bíi ti Sólómọ́nì. Ǹjẹ́ ẹ̀yin ò ka ìtàn Sólómọ́nì ni? Síbẹ̀ ẹ fọgbọ́n Sólómọ́nì ń tọrọ. Àtọ́jọ́ tí mo ti understand tó ti yé mi dáadáa, mi ò jẹ́ fi tọrọ mọ́. Mi ìfẹ́ ọgbọ́n bíi ti Sólómọ́nì. Kí ló gbẹ̀yìn Sólómọ́nì? Ó da Ọlọ́run àtọgbọ́n ẹ̀, ọgbọ́n àgbọ́njú ẹ̀, ó pàpà da Ọlọ́run. Àbẹ́ẹ̀kọ́, inú Bíbélì tán gbé wá fún wa náà láti kà bẹ́ẹ̀. Ó dẹ̀ ní ìyàwó 700 àbí ìyàwó 300, àlè 700. Yóò ọgbọ́n irú ẹni yẹn báyìí lẹ́yìn fi ń. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà tí ìtàn sọ pé ṣe ló tún ayé ń ṣe, ó ń tún ayé àwọn èèyàn ṣe ni nípa àwọn ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ ìṣítí ẹ̀yin ò fẹ́ gbọ́ sétí láyéláyé. Ó ti di ẹni burúkú lọ́dọ̀ yín, ó ti di èèyàn burúkú lọ́dọ̀ yín. Ara àwọn nǹkan tó yìnbó, ẹ wo India, bọ́n ṣe colonize India tó, India yàrá wọn ò gbà kan gba nǹkan mẹ́ta: àṣà wọn, ẹ̀sìn wọn àtèdè wọn. Wọ́n takú pé mẹ́tẹ̀ẹ̀ta yìí is our identity, a lè yọ̀ǹda ẹ̀ kẹ́ ẹ gbà á. Tí bá òyìnbó to be your friend, ẹ á dẹ̀ máa sọ, wà á máa gbọ́ Indian nínú English tó ń sọ. But Yorùbá, tí Yorùbá bá Yorùbá ni mo ti rí tí ọmọ Yorùbá mọ òyìnbó ju olóyìnbó lọ. Yorùbá mọ òyìnbó ju olóyìnbó lọ. Àbẹ́ẹ̀rí mi tó Indian bó ṣe colonize wa náà ṣe colonize Indian. Àṣà wa lọ́wọ́ Indian, wọ́n dẹ̀ ń sin Ọlọ́run. Ṣé ẹ̀yin rẹ́ni tó lọ sọ́run tó padà dé tó lóun ò rí Indian kankan níjọba Ọlọ́run? Àwa jẹ́ Yorùbá, ẹ lọ mọ ìṣòro yín. Tẹ́ ẹ bá mọ ìṣòro yín, bọ́ nínú ewu tẹ́ ẹ wà yìí. Go and know your affliction. Tẹ́ ẹ bá ti mọ̀ ọ́, ó máa ṣòro kẹ́ ẹ tó lè bọ́. Ìṣòro tá a ní mẹ́tẹ̀ẹ̀ta: ìṣòro àìnífẹ̀ẹ́ ara wa, ìṣòro àìkìí ka nǹkan sí. Yes, àbí sìn tẹ́ ẹ bá ti lọ fi òpin kẹ́ ẹ fi dé lórí, ó léwu. Yorùbá, igbó ẹbọ ríru lọ. Ifá tí Ọ̀rúnmìlà tí wọ́n fi ń pè é mọ́, wọ́n ní Ọ̀rúnmìlà bàbá Ifá. Àwọn ọ̀rọ̀ ìṣítí tọ̀rúnmìlà gbé ní mo sọ pé Yorùbá ò ní record, nítorí yẹn wọ́n lé mi jáde kúrò. I don't care about them. Bíbélì sọ pé àwọn èèyàn ìmọ̀ wọn ò tó, wọn ò dẹ̀ fẹ́ farabalẹ̀. Ó dáa kéèyàn listen kó o gbọ́. Àìdá wọn máa rí òtítọ́ tàbí ò ní rí òtítọ́ wá. Ẹ gbọ́ mi, wọ́n gbé mi kúrò ní kò kàn mí, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀.
Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa understand. Sórí náà fi ń ṣe gbogbo àwọn tí Ifá kọ́ àwọn èèyàn tí Ọ̀rúnmìlà tó sọ, òun ni wọ́n ń pè ní Ifá o. Gbogbo àwọn àsọtẹ́lẹ̀ Ọ̀rúnmìlà ni wọ́n ń pè ní Ifá. Àwọn tó dẹ̀ jẹ́ ọmọlẹ́yìn Ọ̀rúnmìlà, òun ni wọ́n pín kinní yẹn sí, tí wọ́n ń pè lódù Ifá 16 fún wọn yẹn. Disciple ni wọ́n jẹ́, gbogbo wọn ló lórúkọ. Ọ̀yẹ̀kú, Òjìlógbè, gbogbo wọn pátá ló lórúkọ. Disciples to Ọ̀rúnmìlà wọn ló ní tiẹ̀ dání, òun ni wọ́n ń lò lẹ́yìn pè ní Ifá. Àwa náà ti mọ nǹkan kọ́lẹ̀, báwọn òyìnbó ṣe ń ṣe ni gbogbo ẹ̀ ló máa wà lákọọ́lẹ̀ lẹ́nu. Àwa wa ṣe lè tán gbé wá fún wa láti Bìrìtìkó. Ẹ jẹ́ ká bára wa sùn. Àmọ́ lékè Yorùbá, ẹ mọ ìṣòro tó ń bá yín kẹ́ ẹ lè mọ ọ̀nà àbáyọ. Tẹ́ ẹ bá mọ ìṣòro yín, ẹ àbáyọ. Ìdààmú yìí ó máa máa pọ̀ sí ni. Ó ti bí ọ̀pọ̀lọpọ̀ àìsàn sílẹ̀ yìí, ó ti bí àìróúnjẹjẹ, àìrílégbé, àìrówóná, ó bí olè, ó bí wàhálà tó ti bí sílẹ̀ Yorùbá, torí ẹ kọ̀, ẹ mọ ibi, ẹ kọ̀ láti acknowledge ibi tí ìṣòro yín tó ti wá. Ẹ̀yin oníṣẹ̀ṣe, kí n tó máa lọ, ẹ lọ tún wá yín ṣe. Ẹ̀yin gan-an lẹ contribute sí bó ṣe kan ṣe ń bàjẹ́ jù. Tó bá wà ní ṣọ́ọ̀ṣì wọn lá gbọ́wọ́ sọ, everywhere máa shake. The same bàbá wọn tó bá ti sọdún eégún kan ní ìlú kan lẹ́kìtì, ewúrẹ́ ara ajá lọ ń a bá wọn jó, a ṣe, a tún padà wá sínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Kò ní tó fi tẹ́bẹ̀ ni tó fi ń ṣerú ẹ̀ nẹ́. Tó bá ẹ̀rọ àròjinlẹ̀ náà, mi ní kó o lọ bọ̀rìṣà, ní kó o lọ gba Ifá, kó o gba ọ̀rọ̀ sí Kristi, ṣùgbọ́n wọ́n ti pẹ́ kò sí tó ń jẹ́ ẹ̀sìn níwájú Ọlọ́run. There is nothing like ẹ̀sìn níwájú Ọlọ́run. Ìwà ẹ Ọlọ́run fi máa ṣe dá. Tó o bá ń kú sí ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, tó o ṣe tó wu Ọlọ́run, tó iná wà, iná yẹn lọ́lọ́run máa sọ ẹ́ sí. Tó o bá ṣe ìfẹ́ Ọlọ́run, máa sọ ẹ́ sí iná jáànámọ̀ ni o. Bó bá dẹ̀ jó oníṣẹ̀ṣe, oníṣègùn, ẹlẹ́sìn àbáláyé, tó o bá ṣèfẹ́ Olódùmarè, iná tí ń jó rírírí lọ́lọ́run máa sọ ẹ́ sí. Ó sàn, ẹ ṣe ń tọ́lọ́run fẹ́, ẹ ṣe ìfẹ́ Ọlọ́run, ẹ mú inú Ọlọ́run dùn. Gbogbo wa pátá la dẹ̀ mọ nǹkan tọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa. Kí lọ́lọ́run fẹ́? Gbogbo wa la mọ̀, àfi tá a bá fẹ́ sòótọ́. Ọmọlúkà ni mò ń jẹ́. Ọ̀la ní kẹ́tún jẹ́ ká pàdé, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ire o, ire lójú ẹyẹ olóhùn méjì tí bí ire ló ń ké, orí mi ò. Ọdẹ ire ní bó òjíṣẹ́ ọmọ jíṣẹ́ ajé òjíṣẹ́ ire bí etí odò. Èmi ti gbóhùn Olúwa mi, ó pé ire lónìí ó lọ. Ṣí ẹ tó bá nífẹ̀ẹ́ sí, tó bá láìkì ẹ̀, tó gbádùn ẹ̀ bí mo ṣe gbé jáde yẹn, ó yá pé ó dẹ̀ sọ náà nìyẹn. But remember, I am a Christian and I remain a Christian. Thank you and God bless you. Amen.